Dédé àsìkò yìí, ìròyìn Gbáǹkọ́gbè ló ń dé sí orí ẹ̀rọ ayélujára yín láti iléeṣẹ́ Ojútólé Tẹlifíṣàn. Taofeek Afọlábí lolóòtú ìròyìn, èmi Princess Ọláwùnmí Jẹ́gẹ́dẹ́ aya Àtàndá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn. Ọ̀dájú ọmọọṣẹ́ tó pa ọ̀gá rẹ̀ tó tún jù ú sínú kànga omi. Lẹ́yìn ikú akọrin tó ń ṣe bíi obìnrin làwọn òṣìṣẹ́ mọ́ṣúárì mọ̀ pé akọni kì í ṣe obìnrin. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀dájú ọmọ iṣẹ́ kan rèé o, lẹ́yìn tó ṣe ikú pa ọ̀gá rẹ̀, ó tún jù ú sínú kànga omi. Ọmọkùnrin 20 ọdún kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joshua Godwin ló ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo báyìí. Ẹ̀sùn tí wọ́n sì torí rẹ̀ là á mọ́ àtìmọ́lé ni pé ó fi ikú òjijì pa ọ̀gá rẹ̀ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Saviour Joseph, tó sì ju òkú rẹ̀ sínú kànga. Agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìmàfọ̀n nílùú Àkúrẹ́ ni ọ̀dájú ọmọkùnrin náà ti pa ọ̀gá rẹ̀ níbi tí wọ́n ti jọ ṣe iṣẹ́. Ẹ̀gbọ́n olóògbé náà jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ àwọn tí wọ́n fi sẹ́mẹ́ǹtì dára sókè àjà ilé ni wọ́n ń pè tí wọ́n ń pè ní POP ní àbúrò òun ń ṣe, tí gbogbo àwọn ènìyàn sì mọ ọmọkùnrin tó pa á náà gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ẹ̀. Ṣáájú kí ọmọkùnrin tó ń ṣe bí obìnrin náà tó kú sínú ìjàmbá mọ́tò ló ti jẹ́ ọ̀kan pàtàkì nínú ìjọ Àgùdà kan ní ìpínlẹ̀ Rivers. Ó jẹ́ aṣojú pàtàkì nínú ilé Ọlọ́run. Nítorí náà ni àlùfáà ìjọ ṣe káràmásìkí nígbà tí ìjọ náà gbọ́ pé ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ní kété tí wọ́n gbọ́ ìròyìn ikú rẹ̀ ni wọ́n ti gbé e lọ sí ilé ìgbókùúpamọ́sí. Kódà ṣe ni wọ́n ní kí wọ́n bá wọn fún sísítà wọn ní ìtọ́jú tó péye. Kò pẹ́ tí wọ́n kúrò ní ilé ìgbókùúsí ni òṣìṣẹ́ ilé ìgbókùúsí pè wọ́n padà. Kò sí ohun méjì tó fà á bí òkúbìnrin tí wọ́n gbé wá ṣe di ọkùnrin mọ́ wọn lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ mọ́ṣúárì náà ṣàlàyé pé nígbà tí ẹni tó bọ́ aṣọ lọ́rùn òkú náà kàn dín mẹ́yìn nígbà tó bọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ni ó ń ṣe àkíyèsí àwọn nǹkan wọ̀nyí. Nǹkan àkọ́kọ́ tó jẹ́ afurasí náà ni wípé ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ mẹ́rin lòkú náà wọ̀. Lẹ́yìn tí wọ́n bọ́ àwọ̀tẹ́lẹ̀ náà tán ni wọ́n kan nǹkan bíi ọ̀gẹ̀dẹ̀ láàrin itan ẹni tí wọ́n pè ní obìnrin. Ìròyìn Gbáǹkọ́gbè àsìkò yìí ò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Ojútólé Tẹlifíṣàn. Ẹ lọ gba káàdì alálòpẹ́ yín torí wípé òun náà ní agbára yín láti dìbò yan ẹni tẹ́ ẹ bá fẹ́ sípò. Princess Ọláwùnmí Jẹ́gẹ́dẹ́ aya Àtàndá lóníròyìn yín, Taofeek Afọlábí lólótùú ìròyìn. Ẹ máa bá wa bọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for.